TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹjẹ́ máa kí yín wípé a kú ojúmọ́, bẹ́ẹ̀ sì rèé a kú ọlá Jímọ̀ eléyìí tó gbẹ̀yìn nínú oṣù kejì ọdún 2024. Ẹ lóní wẹ́rẹ́ di wẹ́rẹ́ àti parí oṣù kejì òun náà ni àtúntì ń dẹ́sẹ̀ wọ oṣù kejì ọ̀nà lélẹ́yìí lágbára ṣe Èdùmàrè. Ayọ̀ tá a fi wọnú ọdún yìí òun náà la fi làjá lágbára ọba mi òkè. Èyí náà la fi ń kíra wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ayọ̀, ojoojúmọ́ dùnú, yóò jojúmọ́ bùkún, yóò jojúmọ́ ìgbéga àṣẹlẹ́dùmarè. Ohun gbogbo tí a bá dáwọ́lé lónìí yóò máa yọrí sí rere ní lágbára ọba òkè. Ẹ tún kí yín, àtún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì yìí, ìkànnì BGI TV, níbi tá a ti máa ń fún yín láwọn ọ̀rẹ́ níbi tí gbogbo nǹkan dé dúró sí lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo ẹ̀ka gbogbo la máa láǹfààní láti tójúbọ̀, láti tètè bọ̀, kí gbogbo yín kẹ́ ẹ lè máa náǹfààní láti máa mọ̀ ọ́, kẹ́ ẹ lè mọ ibi tí nǹkan dé dúró sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Láàárọ̀ òní, ẹ wá wà kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan jẹ́ àjọjẹ gbádùn ìròyìn tòwúrọ̀ òní yìí gẹ́gẹ́ bí a ti kó wọn wá, nítorí tiyín náà ló máa ń jẹ́ ká ná gbàrà ká ná gbòòrò, nítorí àwọn ọ̀rìn tá a máa ń lè wá gbé fún yín tó lè jẹ́ ojúlówó. Ẹ̀sìn mọ̀ wá lórí ìkànnì wípé àwọn ò ní bá wọn hèèrà eléyìí tí ò ná ọmọ nínú láéláyé. Àwọn ọ̀rìn tó jẹ́ ojúlówó tí kì í ṣe gbàrọ̀ gbùdù, tí kì í ṣe àhesọ ọ̀rọ̀, òun náà ni a máa mú wá fún yín, tí kì í ṣe ìròyìn ẹlẹ́jẹ̀. Ìròyìn tó jẹ́ ojúlówó náà la máa mú wá fún yín. A tún ti kó dé láàárọ̀ òní yìí, ẹ jẹ́ jọ jẹ ìgbádùn rẹ̀. Ẹ mọ̀ pé abala mẹ́ta ló pín sí. Abala àkọ́kọ́ láàfin láwọn kókó inú ìròyìn níbi tí gbogbo nǹkan dé dúró sí, tó yẹ pé ògèrè epo náà lákọ̀ọ́kọ́ bù lẹ́yìn lọ kó tó di pé a rò ó papọ̀ ká tó máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀. Ṣùgbọ́n kó tó di pa fún yín lẹ́kùnrẹ́rẹ́, lẹ́yìn ìgbà tá a bá fún yín ní kókó inú ìwé ìròyìn, a lọ máa gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá nígbà tí a lọ máa darapọ̀ mọ́ Fẹ́lẹ́ ní lórí pápá ìṣeré ti BGI TV tí ó máa fún wa níròyìn nípa ti eré ìdárayá, kó tó wá dìgbà tá a fi lọ sí ọ̀dọ̀ Fẹ́lẹ́ tí ó fún wa níròyìn nípa ti eré ìdárayá. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín láwọn kókó tó ṣe nínú ìwé ìròyìn lówùúrọ̀ òní yìí ta náǹfààní láti máa tẹnu bọ̀. Bẹ́ẹ̀ mọ̀ gómìnà tí wọ́n fìtìná tì jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ Rivers, wàhálà ṣẹlẹ̀ báyìí o, nítorí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wọn ti ń gbowó kọ́bẹ́ ni wọ́n ń sọ ò, látàrí lásìkò tó ń ṣẹlẹ̀ láàrin Fubara àti Martins Amaewhule tó jẹ́ aṣáájú àwọn ilé-ìgbìmọ̀ asòfin tí wọ́n tako gómìnà Siminalayi Fubara. Ibẹ̀ náà ní ìjọba ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ń nàka lẹ́kọ̀ọ́ sí àwọn ọlọ́pàá wípé wọ́n ti ń ṣègbè lẹ́yìn àwọn kan, wọ́n ti ti òṣèlú, wọ́n ti tì bọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí. Ìwé ìròyìn Daily Post òun náà ni ó gbé jáde lówùúrọ̀ níyìí. Nínú ìwé ìròyìn The Nation náà bákan náà, ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, ó ti gbéjọba lẹ̀ o, ó gbé ìjọba lẹ̀ fún igbákejì rẹ̀. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé ìjọba lẹ̀ fún igbákejì rẹ̀. Kí ló mú tó fi gbé ìjọba lẹ̀ fún igbákejì rẹ̀? Ìwé ìròyìn The Nation ni yóò ṣàlàyé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má kó ń bẹ̀, ẹ ti ń rí lára àwọn ọ̀rọ̀ tó jẹ́ gbòógì tá a máa kà láàárọ̀ òní, òun náà nìyẹn. Ẹ tún wá wò ó, àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti ṣèlérí kan o, ìlérí ńlá ni wọ́n náà wọ́n ṣetán báyìí o láti tú àṣírí àwọn tí wọ́n ń hùwà ọ̀dàlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka tó ní ṣe pẹ̀lú ètò epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwọn tí wọ́n ń jí kó àti wọn tí wọ́n ń gbé ayédèrú epo rọ̀bì wá sórílẹ̀-èdè yìí. Wọ́n aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà tí náà wọ́n ṣetán láti tú àṣírí wọn. Nínú ìwé ìròyìn The Nation ló gbé jáde. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ní àjẹ́ àtòṣó wọn náwó nínú ọ̀rọ̀ ayé òun. Ọbásanjọ́ ló wí bẹ́ẹ̀ o wípé oṣó àtàjẹ́ wọ́n náwó nínú ọ̀rọ̀ ayé òun, kódà wọ́n mú kí ìbí òun kó nira gbẹngbẹng báyìí fún ìyá òun. Ìwé ìròyìn Platform Times ló gbé jáde níbi tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ń sọ eléyìí. Wọ́n ti kìlọ̀ fún àwọn alága ìjọba ìbílẹ̀ wípé ìyọ̀ǹda tá a fún yín bíi páńpẹ́ ni, tẹ́ ẹ bá lọ ṣe fẹlẹ́ńgẹ́, tẹ́ ẹ lọ náwó ìjọba ní ìnákúnà, ẹ̀wọ̀n á gbé yín, wípé ẹ ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ bá náwó ìjọba ní ìnákúnà gẹ́gẹ́ bá ti fún yín láyẹ̀wò ìjọba àpapọ̀. Bí ìgbà tó jẹ́ pé wọ́n fúnni lẹ́ran, wọn ò jókòó ńlẹ̀ fún wọn ni o. Kì í ṣe pé wọ́n ń dẹ́rùbà wọn, wọ́n kàn ń kìlọ̀ fún wọn ní. Ìkìlọ̀ ni wọ́n pè, kì í ṣe ìdẹ́rùbà. Threat yàtọ̀ sí wọn ni. Ìkìlọ̀ ni wọ́n ń kìlọ̀ fún pé bọ́ bá lè lọ náwó ní ìnákúnà, pé wọ́n máa lá wọn mọ́ golo ni, wọ́n á ṣá wọn mọ́ ibi tó jẹ́ ṣá wọn mọ́ ẹ̀wọ̀n ní straight. Ìwé ìròyìn Platform Times láti máa rí yẹn kà láàárọ̀. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, lórí ọ̀rọ̀ ìwọ́de tí wọ́n fẹ́ ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ̀rọ̀ ìyẹn ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní ẹ wò ó, kò sí ìjọba kí ìjọba kankan tó máa fààyè gbà kí wọ́n máa pa àwọn ènìyàn nípakúpa tàbí kí àwọn dúkìá kó máa ṣòfò lórí ọ̀rọ̀ ètò ìfẹ̀hónúhàn táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ ṣe yìí. Ó túmọ̀ sí pé lówelówe òun náà ni wọ́n máa sọ wípé ìjọba àpapọ̀ wọn ò ní fààyè gba eléyìí. Bákan náà ní ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó ti wẹra wọn mọ́yán kọ̀ọ̀kan. Wọ́n ní àsìkò ìwọ́de tí wọ́n ní wọ́n fẹ́ ṣe yìí tí àwọn kan wá ń gbé jáde wípé wọ́n fẹ́ ṣòro, ìjọba ìpínlẹ̀ Èkó sọ pé àwọn ò mọ̀ nípa orò tí wọ́n fẹ́ ṣe o, kò sáwọn àwọn ń bẹ̀. Ìwé ìròyìn Punch òun ni ó gbé jáde ní àárọ̀ òní yìí. Bákan náà nínú ìwé ìròyìn Punch, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lókè òkun wípé ẹ máa bọ̀ nílé, àjò lè dùn títí títí kò ní lè má rè lé. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re àwọn náà sọ tiwọn lórí ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú ìwọ́de eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ dínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a máa wá mú wá fún yín. Ẹ mọ̀ pọ̀ ǹbẹ̀, ẹ ṣáà wá nǹkan fìdílé kájọ máa jẹ gbádùn ètò yẹn lówùúrọ̀ níyì. Ṣùgbọ́n kó tó di pé a fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ òní, ẹ já nìṣó lórí pápá kan lọ ṣeré ìdárayá díẹ̀ náà, nígbà tí a tún máa gbọ́ròyìn nígbà tí eré ìdárayá tá ló máa darapọ̀ mọ́ Fẹ́lẹ́ nígbà tí ó máa fún wa níròyìn eré ìdárayá.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Alihamdulilayi Rabbil Alamin, ògo ni fọ́lọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láti rí ọjọ́ Jímọ̀ òní láyọ̀ àti àlàáfíà. Jímọ̀ olóyin nìyí á jẹ́ fún gbogbo aláṣọba mi aláwùrábí. Eléyìí a ò ní fi ṣe àṣemọ́ lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa sóde láàárọ̀ yìí. Tí àná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá lọ́tùnlọ́tùn ni wọ́n bá wa sóde láàárọ̀ yìí. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò tí a pè ní abala látòrí pápá BGI TV. Ojú ni mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ gbìyànjú kẹ́ máa ṣeré ìdárayá lóòrèkóòrè.
Kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ó yá, ẹsẹ̀ kòkó láti gbé lọ sí ilẹ̀ òkèèrè o. Ẹ wò ó, ṣẹlẹ̀ lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wa àkọ́kọ́ èyí tí a gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje Olympics tó ti gbìnàyà láàrin ọ̀sẹ̀ yìí, àná òde yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin wa ìyẹn Super Falcons láláǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wa àkọ́kọ́ èyí tí a gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu lánàá, àfìdírẹmi, àmì ayò 1-0, 1-0 ni wọ́n fi nà wá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ẹni tí wọ́n ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, ìyẹn Lorena, òun náà ló ti wá fi èròǹgbà ìtẹ́lọ́rùn, ó ti fi hàn wípé ó tẹ́ òun lọ́rùn bí àwọn ṣe jáwé olúborí lánàá nígbà tí wọ́n àwọn ọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà. Ó nítorí wípé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n lè kókó bí ojú ẹja láti nà, ṣùgbọ́n àwọn dúpẹ́ pé bí àwọn ṣe gba látòkè délẹ̀, àwọn rí ọwọ́ mú pẹ̀lú àmì ayò 1-0 tí àwọn fi na orílẹ̀-èdè Nàìjíríà. Gabi News òun ló gbá góòlù náà wọlé ní ìṣẹ́jú 37 ní àná òde yìí nígbà tí a kojú ara wọn. Lọ́pẹ́lọpẹ́ àwọn aṣọ́lé wa ni kò jẹ́ kí a jẹ jù bẹ́ẹ̀ lọ. Bákan náà, ẹ jẹ́ ká gbóríyìn fún orílẹ̀-èdè Brazil torí pé wọn ò jẹ́ kí Chiwendu Uzo, Christy Ucheibe, Rasheedat Ajibade, wọn fún wọn láàyè rárá pé sẹ́ẹ̀ níbí ẹ̀rí láǹfààní láti mi àwọn wa. Ẹ wò eléyìí ni ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Brazil ó sọ di mímọ̀ pé ẹ wò ó, mo gbóríyìn fún akọ́nimọ̀ọ́gbá wa ọ̀tọ̀ yìí pé òun náà ó ṣe dáadáa látàrí bó ṣe gbé wa kalẹ̀ láti máa ṣe dáadáa lórí pápá nípa ti ìfi igagbága àti ìgbáradì tí wọ́n ṣe fún wa sẹ́yìn. Ẹ wò ó, àdúpẹ́ o, ó tẹ́ mi lọ́rùn bá ṣe na orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè kókó bí ojú ẹja láti na orílẹ̀-èdè Brazil. Àwọn ni wọ́n sọ ìyẹn lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà mìíràn tó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Chidozie Awaziem. Òun ló ti ṣe bẹ́ẹ̀, ló ti gbé bọ́ọ̀lù lọ́wọ́ dání wípé ní báyìí tẹ́ bá ti rí bọ́ọ̀lù lọ́wọ́ mi, kì í ṣe inú ikọ̀ agbábọ́ọ̀lù tí mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, inú ikọ̀ agbábọ́ọ̀lù FC Cincinnati òun ni mo wà ní ọwọ́ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti ìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Awaziem ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Cincinnati pẹ̀lú àdéhùn ọdún 2 pẹ̀lú èròǹgbà pé wọn yóò ṣe àfikún àdéhùn náà nígbà tó bá ń tẹ̀síwájú. Wọn ní ìdí tí wọ́n ṣe tí ìsanwó tí wọ́n fi rà ní pé àwọn ìwé kan tó dàbí receipt wọn kò tí ì wẹ̀yán kankan nípa rẹ̀. Sọ di mímọ̀ ní àná òde yìí níbi tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún ikọ̀ agbábọ́ọ̀lù Cincinnati tó fi léde wípé ẹ wò ó, inú wa dùn, ayọ̀ wa kún láti sọ di mímọ̀ pé Chidozie yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù wa pẹ̀lú ìrírí àti àwọn ohun tó ti ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù nílẹ̀ òkèrè àti fún orílẹ̀-èdè rẹ̀. Gbogbo eléyìí á jẹ́ ìrànlọ́wọ́ tí yóò ṣe ìwúlò fún orílẹ̀-èdè Nàìjíríà. Akíkàbọ̀ lẹ́ẹ̀kan sí ìyẹn jẹ́ bí ó ṣe jẹ́ nípa ti Chidozie Awaziem tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi tí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré níbi tí wọn yóò ti máa kojú ara wọn báyìí níbi ìdíje Olympic. Ẹ má gbàgbé nígbà àná òde yìí ní ayẹyẹ ìyípo tó wáyé fún àwọn tani àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lawn tennis bí wọn yóò ṣe máa kojú ra wọn ní orílẹ̀-èdè France níbi ìdíje Olympic. Ní báyìí wọ́n ti sọ di mímọ̀ pé Novak Djokovic àti Rafael Nadal ó ṣeéṣe kí wọ́n pàdé ara wọn nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bá ń tẹ̀ sí ọwọ́ iwájú. Lánàá òde yìí, Rafael Nadal, òun ẹni tí ó gba àmì ẹ̀yẹ góòlù níbi ìdíje Olympic tí ọdún 2008 ni yóò máa kojú ẹnìkan ẹni tí ó wá láti orílẹ̀-èdè mìíràn. Bákan náà, Novak Djokovic, ẹni tí òun náà gba ipò kejì ní ọdún 2008 yìí, òun náà ti mọ ẹni tí yóò máa kojú báyìí. Novak Djokovic òun ni yóò máa kojú ẹnìkan tí ó wá láti orílẹ̀-èdè kan tí orúkọ rẹ̀ jẹ́ Jannik Sinner ni yóò máa kojú. Wọ́n sì máa bẹ̀rẹ̀ tiwọn ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ ọ̀la yìí. Nígbà tí Djokovic yóò sọ̀rọ̀ tiẹ̀, ó ní ẹ wò, inú mi dùn, ayọ̀ mi kún pé ibi tí wọ́n mú mi dé yìí, ó jẹ́ ohun ìwúrí fún mi. Gbogbo ohun tó bá gbà ni màá fi fún láti rí pé.
Mo ṣe àṣeyọrí tí màá sì pèrègede inú àmọ́ bóyá ó ṣeé ṣe kí lọ pàdé Rafael Nadal, ẹni tá a ti jọ pàdé ara wa lọ́jọ́ pípẹ́. Bákan náà ló sọ di mímọ̀ síwájú pé ìdíje Olympic yìí ó ṣe pàtàkì fún òun, kì í ṣe nípa ti òun nìkan bí kò ṣe pé òun wá ṣojú orílẹ̀-èdè òun níbí báyìí ní. Rafael Nadal, ẹni tó ti gba ife ẹ̀yẹ lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, yóò máa kojú ẹnìkan tó wá láti orílẹ̀-èdè Hungary, orúkọ rẹ̀ ní Marton Furos, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé níbi ayẹyẹ ìyíkoto náà lánàá. Bákan náà, Alcaraz, ẹni tó gba Wimbledon Open kẹ́yìn, ìyẹn náà yóò máa ṣe bẹ́ẹ̀ kojú ẹnìkan tó ń jẹ́ Adi Habib láti orílẹ̀-èdè Lebanon. Báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré yóò ṣe máa wáyé bẹ̀rẹ̀ láti ọ̀la ọjọ́ Àbámẹ́ta. Ẹni tó gba góòlù gbẹ̀yìn níbi ìdíje Olympics, ìyẹn Zverev, ni yóò máa lọ ṣe bẹ́ẹ̀ ni yóò máa lọ kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jaume Munar, ẹni tó wá láti orílẹ̀-èdè Spain. Ìyẹn náà máa wáyé bẹ̀rẹ̀ láti ọ̀la lọ. Lẹ́yìn náà, a tún rí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ìfigagbága láàrin àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ẹ wò tí ọdún yìí kò ní ṣe bẹ́ẹ̀, kò ní yà lára ọ̀tọ̀. Ọ̀la ní kẹ́ bá wọn pàdé bí wọn yóò ṣe máa tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Lamine Yamal, òun ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Hansi Flick. Ó mà ti ń gbóríyìn fún un látàrí bó ṣe rí bí agbábọ́ọ̀lù yìí ṣe ṣe dáadáa sí níbi ìdíje Euro 2024 èyí tí ó ti tẹnubọ epo ní oṣù tí ó kọjá. Lamine Yamal yìí ló fi oríṣiríṣi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé tó mi àwọn níbi ìdíje Euro. Bákan náà, ó tún gba àmì ẹ̀yẹ ọ̀dọ́mọdé níbi ìdíje náà níbi tí wọ́n ti ń ṣe àfihàn akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lánàá, ìyẹn Hansi Flick, lẹ́yìn tí wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì kan tí wọ́n gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan pẹ̀lú àmì ayò 1 ni wọ́n fi jáwé olúborí. Lẹ́yìn náà ni wọ́n ṣe àfihàn arákùnrin yìí gẹ́gẹ́ bí ẹni tó yóò máa kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sòdí gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Ní báyìí, wọ́n ní Lamine Yamal ló kọ́kọ́ mẹ́nubà láti gbóríyìn fún pé agbábọ́ọ̀lù yìí ohun ìyàlẹ́nu ló ń ṣe lásìkò yìí èyí tó ju ọjọ́ orí rẹ̀ lọ. Eléyìí ló jẹ́ kí òun máa gbé oríyìn fún pé ó yóò ṣe ìwúlò púpọ̀ fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Lamine Yamal, òun ni Hansi Flick ń gbóríyìn fún báyìí ṣáájú ìbẹ̀rẹ̀ sáà tuntun níbi ìdíje Spanish La Liga. Ẹ̀yà ẹ jẹ́ kí n kúrò ní apá abẹ̀yẹn, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Kylian Mbappe níbi tí ènìyàn kan ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń pagi ìkìlọ̀ fún Kylian Mbappe ní pé wò ó, o gbọ́dọ̀ rẹ ara rẹ sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí ó wà yìí. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Stan Collymore, òun ló ti pagi ìkìlọ̀ fún Kylian Mbappe wípé wò ó, bó ṣe darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid yìí, ìwà ìrẹ̀lẹ̀ ó ṣe pàtàkì fún ẹ tí ò bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tí ò bá fẹ́ fi ìdí rẹmi nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Collymore yìí, òun ló sọ di mímọ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò lọ́jọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mi ò sọ wípé inú mi kò dùn sí bí Kylian Mbappe ṣe wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ṣùgbọ́n kó lọ kẹ́kọ̀ọ́ nípa ti àwọn èèyàn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti àwọn èèyàn tí wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀ àtàwọn èèyàn tí kò ní ìwà ìrẹ̀lẹ̀, báwo lọ́jọ́ iwájú wọn ṣe rí kí wọ́n tó fi inú kan agbábọ́ọ̀lù náà sílẹ̀. Ó mẹ́nuba àwọn agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ̀jọ̀kan tí wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ó mú Cristiano Ronaldo, Dani Carvajal àti àwọn agbábọ́ọ̀lù mìíràn. Ó ní ẹ̀wọ̀, ohun tóun kàn lè sọ lásìkò yìí ni pé ìwà ìrẹ̀lẹ̀ ni yóò ṣe ìrànlọ́wọ́ fún Kylian Mbappe láti pẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Pep Guardiola. Ẹ̀yin tí ẹ̀ ń wòye wípé ṣó ṣeé ṣe kó tẹ̀síwájú àbí kò ní tẹ̀síwájú, wọ́n ti sọ di mímọ̀ fúnra lára rẹ̀, ẹnu ọlọ́fà láti ń gbọ́n mọ́ta o. Òun fúnra lára rẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, màá tẹ̀síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bẹ́ẹ̀ kò bá gbàgbé pé ọdún kẹsàn-án òun ni Pep Guardiola ń bá lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Eléyìí ló jẹ́ kí awuyewuye máa sọ di mímọ̀ pé ẹ̀wò, tó bá di ọdún tó ń bọ̀, á kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Lánàá òde yìí ni Pep Guardiola ti wá sọ di mímọ̀ níbi ayẹyẹ.
Kan tí ó wáyé ní ìlú New York, níbẹ̀ ló sọ pé òun ti ṣetán láti gba ife ẹ̀yẹ ẹlẹ́ẹ̀karùn-ún, ìyẹn ti EPL, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sáà tí ó ń bọ̀. Ó wá ní, "Ẹ wò ó, mo fẹ́ràn iṣẹ́ tí mò ń ṣe, torí ìdí náà mi ò ní dúró sí ojú kan, àti wípé mi ò ní sọ wípé mi ò ṣe mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City." Eléyìí ló fi tan ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nípa ti ọjọ́ iwájú ẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ti wáyé lánàá. Tẹ́ bá rí àwòrán yẹn, ẹ rí pé àwọn obìnrin tí wọ́n wà nínú aṣọ pupa ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń nawọ́ sókè. Eléyìí ni láti fi hàn wípé inú wọn ń dùn látàrí bí wọ́n ṣe jáwé olúborí lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù wo ni mò ń perí ẹ̀? Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain, àwọn obìnrin ni ó wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí lánàá nígbà tí wọ́n na orílẹ̀-èdè Japan pẹ̀lú àmì ayò 2-1. Wọ́n wá láti ẹ̀yìn ni o. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Japan ni wọ́n kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ni wọ́n kọ́kọ́ gbá góòlù kan wọlé, free kick ni o. Bó ṣe gbá wọlé báyìí ló bá di pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain ni wọ́n bá ń tiraka tiraka wípé sẹ́ omi ò gbọ́dọ̀ ti ẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu níbi tí ọ̀rọ̀ dédò yìí. Wọ́n gbìyànjú, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kọ́kọ́ dá ẹyọ kan padà nígbà tí arábìnrin tó jẹ́ agbábọ́ọ̀lù Aitana Bonmati, òun ló dá góòlù kan ṣoṣo padà. Nígbà tí wọ́n yóò tẹ̀síwájú, wọ́n rí pé àwọn tún rí ẹyọ kan dá padà láti rí pé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Japan pé pátápátá pẹ̀lú àmì ayò 2-1. Ní báyìí, àwọn ni wọ́n wá ń léwájú nínú ìsọ̀rí Group C èyí tí a wà pẹ̀lú wọn, ìyẹn ti ikọ̀ Super Falcons. Ẹ má gbàgbé ikọ̀ Super Falcons, Ọlọ́run ní ṣe wá ní èrò ẹ̀yìn o. Ipò kẹrin la wà nínú tábìlì báyìí, nígbà tí orílẹ̀-èdè Spain, àwọn ni wọ́n ń léwájú, orílẹ̀-èdè Brazil wọ́n ń tẹ̀lé wọn, orílẹ̀-èdè Japan wà ní ipò kẹta, orílẹ̀-èdè Nàìjíríà ipò kẹrin ní a wà báyìí. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn tó máa wáyé lọ́jọ́ àìkú Sunday, ẹ máa rí orílẹ̀-èdè Brazil yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Japan, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Spain. Ẹ wo ìyẹn àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ lánàá níbi ìdíje Olympic ti àwọn obìnrin ohun rèé o. Canada ó na orílẹ̀-èdè New Zealand pẹ̀lú àmì ayò 2-1. Spain, mo sọ fún yín, wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na Japan pẹ̀lú àmì ayò 2-1. Orílẹ̀-èdè Nàìjíríà àjẹgbà lọ́wọ́ orílẹ̀-èdè Brazil pẹ̀lú àmì ayò 1-0. Germany wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Australia pẹ̀lú àmì ayò 3-0. USA, àwọn náà jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi na Zambia. France, àwọn náà na Colombia pẹ̀lú àmì ayò 3-2. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa tẹ̀síwájú lọ́jọ́ ọ̀la, ìyẹn ọjọ́ Àbámẹ́ta àti ọjọ́ Sunday, ìyẹn tí ń ṣe ọjọ́ Àìkú. Ẹ má gbàgbé ní pé onírúurú ìdíje ọlọ́kan-ò-jọ̀kan ni ẹ máa bá pàdé ní orílẹ̀-èdè France níbi tí ìdíje Olympic Games èyí tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ ti òní lábala láti orí pápá BGI TV. Ọdún ní mi ò mí kí n ṣe àìmọ̀ fọlọ́kọ́ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú gbẹ̀mẹ̀gbọ́n ẹ máa rí kúrò.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Tó ẹ jẹ́ ìmọ̀ kì í káàbọ̀ láti orí pápá. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá tí a tún mú wá fún yín láàárọ̀ òní yìí. Ẹ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí, òun ni máa fi ṣíde ètò níbi tí ẹ mọ̀ pé ìpínlẹ̀ Rivers, láti ìgbà tí gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀hún gọ́nà, Gómìnà Siminalayi Fubara, tó ti gba ìṣèjọba báyìí, òun náà ló ti jẹ́ pé fìtínà ti Tó ti ń bẹ nínú ìṣèjọba rẹ̀ wàyí, ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà, látàrí bí lásìkò tó ṣe ń tẹ̀síwájú láàrin gómìnà ọ̀hún àti Martins Amaewhule tó jẹ́ àwọn ẹkùn tó jẹ́ abẹnugan fún ilé-ìgbìmọ̀ aṣòfin ẹkùn kan, ẹ̀wọ̀n kó ti pín sí bí ọ̀nà yẹ́lẹyẹ̀lẹ. Àwọn kan wà tí wọ́n tako gómìnà Siminalayi Fubara, àwọn kan wà tí wọ́n sì jẹ́ alátìlẹyìn fún gómìnà Siminalayi Fubara nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ní ọjọ́rú Wednesday ni wọ́n sọ pé lásìkò kan ṣẹlẹ̀ tó jẹ́ pé ó gbóná lóní jọ̀ìnjọ̀ìn. Eléyìí náà ló fi mú kí ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú ìròyìn, Joseph Johnson, tí ó bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún àwọn ọlọ́pàá pàápàá jùlọ, lórí bó ṣe jẹ́ pé ojúṣe wọn ni láti dáàbò bo ẹ̀mí àwọn èèyàn àti dúkìá àwọn èèyàn, tí wọ́n sì kọ̀ láti dáàbò bo nǹkan wọ̀nyí tó jẹ́ pé wọ́n wá ń gbè lẹ́yìn àwọn èèyàn kan. Ó ní alámòjútó kọmíṣánná òun náà sọ pé jẹ́ ohun tó bani nínú jẹ́ púpọ̀ wípé àwọn ọlọ́pàá tó jẹ́ pé kò sí ohun tó kàn wọ́n pẹ̀lú òṣèlú, kò sí ohun tó kàn wọ́n pẹ̀lú ẹlẹ́yàmẹ̀yà kan, bí kò ṣe pé kí wọ́n gbé iṣẹ́ wọn gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti là á kalẹ̀. Ṣùgbọ́n báyìí báyìí o ni wọ́n sọ pé wọ́n ti ń tako òfin orílẹ̀-èdè Nàìjíríà tó ṣèdásílẹ̀ àwọn ọlọ́pàá látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù sí ilé ìwòsàn kan tí ń bẹ ní agbègbè Eleusu níjọba ìbílẹ̀ Obio àti Akpor ní ìpínlẹ̀ ọ̀hún náà, níbi tí wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn balẹ̀ lóní kíkan kíkan, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin afẹ́fẹ́ gáàsì, afẹ́fẹ́ tíá gáàsì ìtanilójú wàyíwàyí, níbi tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní da ìlú rú fún ara wọn, tí kì í sì ń ṣe ọwọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tó jẹ́ pé látọwọ́ àwọn alátakò ni. Ó ní ìbànújẹ́ jẹ́ púpọ̀ tó jẹ́ pé irú nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, kò sí ohun tó jẹ́ kó kàn wọ́n pẹ̀lú ètò òṣèlú. Kọ́lọ́hún bá wa dá ìpínlẹ̀ Rivers sí báyìí, nítorí pé eléyìí ló ti wá ń ṣẹlẹ̀ lónìí lemọ́lemọ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ìwé ìròyìn Daily Post ló gbé jáde láàárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ kí wọnú ìwé ìròyìn The Nation lóòwúrọ̀ òní yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, tí gbogbo àmọ̀ gẹ́gẹ́ bí gómìnà tó jẹ́ pé òun náà ń sa ipá rẹ̀, tó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà nínú gbogbo àwọn gómìnà tá a ní pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún jẹ́ gómìnà ẹgbẹ́ alátakò nínú ẹgbẹ́ òṣèlú PDP wà yìí, ló ti wòye pé ẹ ara máa ń fẹ́ o, ara máa ń fẹ́ sí mi, mo lè gòkè, mo lè sọ, ara náà ní fàbọ̀ sí náà ló fi mú kí gómìnà yìí sọ pé wo gbogbo agbára àtàṣẹ pátápátá ó di wì lọ́dọ̀ igbákejì òun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé náà ló ti sọ pé òun fẹ́ gùn lé ìsinmi báyìí lẹ́nu iṣẹ́, gẹ́gẹ́ bí ó ti jẹ́ kí àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà tó mọ̀ níbi tí ó ti kọ ìwé àpilẹ̀kọ sí wọn. Nínú ìwé àpilẹ̀kọ ọ̀hún tí Ṣèyí Mákindé tó kọ, tí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún Adébọ̀ Ògúndòyìn tó kà lánàá òde òní lásìkò ìgbà tí wọ́n ń ṣe ayẹyẹ ìbájọ́ ṣeéṣe àwa yóò bá yín lọ ojú ní ìlú wa o, màmá wa, màmá wa Yétúndé Àwọ̀ èèyàn, ẹni tó jẹ́ akọ̀wé fún ilégbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún náà, arábìnrin Yétúndé Àwọ̀, nígbà tí wọ́n ṣe ayẹyẹ ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ fún wọn lánàá òde òní. Ìgbà náà ni wọ́n kà tí wọ́n sọ pé gómìnà ọ̀hún náà ni ó ti fi èròǹgbà rẹ̀ ṣọwọ́ sí ilégbìmọ̀ aṣòfin níbi tó ti kó gbogbo agbára àtàṣẹ lé gómìnà ní lé igbákejì gómìnà yan Báyọ̀ Láwà tó kù lé lọ́wọ́ láti lè máa jẹ́ adelé gómìnà títí dìgbà tí òun yóò fi dé. Ìyún Mákindé ló sọ pé òun fẹ́ tẹkọ̀ létí láti lọ fún ara nísinmi tí yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 5 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí sí ọjọ́ 6 oṣù kẹsàn-án. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ pé ṣé kìí ṣe pé Mákindé fẹ́ sá lọ fún protest. Àtòrí bẹ́ẹ̀ àti òrí bẹ́ẹ̀, ọgbọ́n làgbà fi ń sá fún màálù. Èmi ò mọ. Ẹ wo lẹ́sẹ̀kẹsẹ̀ ilé tí arábìnrin Yétúndé Àwẹ́ tí ó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ yìí náà ni wọ́n ti yan arábìnrin Táíwò Múráìnà Akínọlá tí wọ́n jẹ́ igbákejì wọn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ akọ̀wé. Báyọ̀ Làwà tí wọn yóò máa gba àṣẹ tó máa gbọ́ pàṣẹ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni ẹ ti rí yẹn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, wájú àsìkò yìí lẹ fẹ́ fi ìsinmi, ẹ fẹ́ fi ìsinmi tí ìsinmi ó láìkí ń jàre bí à ń torí ọjọ́ bí èmi àti ní ọjọ́ kan náà, ní ọjọ́ kan náà ni òun ní. Ẹ wo, ẹ jẹ́ ń kúrò ní apá ọ̀dọ̀ bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ mú ìwé ìròyìn The Nation náà láàárọ̀ ní bàbá bí mo yẹ fi ìwé ìròyìn Platform Times sílẹ̀. Àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà sọ pé àwọn ṣetán Láti tú gbogbo àṣírí àwọn tí wọ́n jẹ́ ọ̀bàyéjẹ́, amòòkùnṣìkà, àtàfà sínú ìmọ́lẹ̀, tàfà sókè yòdò borí, tí wọ́n ń ba ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, pàápàá jùlọ lẹ́ka tó ní ṣe pẹ̀lú ètò epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn aṣòfin àgbà ni wọ́n sọ eléyìí tí wọ́n sì ń ṣèlérí rẹ̀ ní àná òde òní. Àwọn aṣòfin àgbà tó jẹ́ àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bójú wòye lórí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń mú ní ìfàsẹ́yìn lóòrèkóòrè, pàápàá jùlọ bí ní ẹ̀ka ìpèsè epo rọ̀bì, ohun tó ń ṣe àkóbá fún eléyìí. Wọn náà ni wọ́n sọ eléyìí níbi ìpàdé àpérọ̀sọ tí wọ́n ṣe nílùú Àbújá. Ẹni tó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ òun náà tó tún jẹ́ aṣáájú àwọn aṣòfin àgbà tó pọ̀ jù ní aṣòfin àgbà Ọpẹ́yẹmí Bámidélé, òun náà ni ó ń sọ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, tó ń kà á fún wọn wípé àwọn ìgbìmọ̀ òun náà ni wọ́n ṣetán láti bẹ̀rẹ̀ sí ní gbójú àgàn wo gbogbo àwọn ìgbésẹ̀ tó jẹ́ kí wọ́n gbé, nítorí pé àwọn ti gba iṣẹ́ yìí táwọn yóò sì mú lókùnkúndùn, táwọn ṣetán láti lè rí kúlẹ̀kúlẹ̀ ohun tó ń ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti bí wọ́n ṣe ń fa ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Wọ́n náà wọ́n ṣetán láti bẹ̀rẹ̀ sí ní tó fojú fílẹ̀ dáadáa àti láti lè mú gbogbo àwọn èèyàn tí wọ́n ń wà bàjẹ́ yìí, pé wọn ò sì ní wo irú ipò tàbí irú agbára tàbí irú owó tàbí irú ọ̀tọ̀kùlúùlú tàbí irú bọ̀rọ̀kìnní tó nítọ̀hún jẹ́ ipò wọn ṣetán láti kéde onítọ̀hún, láti tú àṣírí gbogbo wọn àti àwọn tí wọ́n kó epo rọ̀bì tí ò dá wọlé sórílẹ̀-èdè Nàìjíríà yìí, àtàwọn tí wọ́n ń jí ìta ní lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ó da, wọ́n ń jí kó lọ sókè òkun tí wọ́n sì ń tà, tí wọ́n lọ wá kó èyí tí ò da, wọ́n kó wá sórílẹ̀-èdè Nàìjíríà, pé wọ́n ṣetán láti máa tan ìmọ́lẹ̀ sí wọn nínú gbogbo àwọn amòòkùnṣìkà náà, láti máa fi ojú wọn kó ata òfin. Bí n bá kú ń bẹ̀, ọ̀rọ̀ tí olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Ọbásanjọ́, ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nígbà ìṣèjọba ológun àti ààrẹ alágbádá àkọ́kọ́ lọ́dún 1999, tó sọ ọ́, ó mà sọ wípé oṣù àtàjẹ́ ó náwó nínú ọ̀rọ̀ òun ni wọ́n dá òun dúró. Oṣù 12 gbáko báyìí lòun lò nínú ìyá òun kó tó di pé wọ́n bí òun o. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ṣíṣọ lójú eléyìí nígbà tí ẹkún tó padà di ẹ̀rín, tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìyá òun ló rò òun fún oṣù 12 tí kò dàbí oṣù 9 tí gbogbo abiyamọ ń ru ọmọ sínú. Inú ìnira báyìí nìyá òun fi bí òun, tó jẹ́ pé oṣù àtàjẹ́ ni wọ́n di òun mọ́nú ìyá òun tí wọ́n jẹ́ kí ìyá òun tètè rí òun bí. Aṣáájú tẹ́lẹ̀ rí yìí ló ṣiṣọ́ lójú eléyìí níbi tí wọ́n ti ń ṣe àfihàn eré àgbéléwò kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àrẹ̀mú Ọmọ Àṣàbí, ní ìrántí olóògbé ìyá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyún arábìnrin Bernice Ọbásanjọ́, lẹ́yìn ọdún tó tó 76 níye tí màmá yìí tó ti papòdà, tó ti jáde láyé. Ìṣẹ̀lẹ̀ ayẹyẹ ọ̀hún náà ó ní ó wáyé ní gbọ̀ngàn tó wà ní Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library, ìyún OOPL, tó wà nílùú Abẹ́òkúta tó jẹ́ olúlu ìpínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde tó jáde látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyún ọ̀gbẹ́ni Kẹ́hìndé Akínyẹmí náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló tọ́ gbangba gbàngbẹ́ pé àwọn oṣù àtàjẹ́ ò ni wọ́n dá ìyá òun dúró láti tètè bí òun. Ó tún wá yege kábàámọ̀ bẹnu pé ó dùn òun púpọ̀ wípé ìyá àwọn ò dúró jèrè ọmọ, kò dúró jẹun ọmọ lẹ́yìn gbogbo ìlàkàkà àti ìlà lórí pẹ̀lú ìdojúkọ eléyìí tó rí lásìkò ìgbà tí ó fẹ́ bí òun, tó jẹ́ pé kóun lóṣù 9, ṣùgbọ́n tóun lo oṣù 12 nínú ìyá òun. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀, kódà ọ̀rọ̀ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó fẹ́ máa gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀ òun ènìyàn. Ó ní ìkúnlẹ̀ mẹ́sàn-án ní ìyá òun ní o, ṣùgbọ́n òun àti àbúrò òun obìnrin, àwọn méjì làwọn ṣẹ́kù nínú ìyá òun. Ó ní gẹ́gẹ́ bí bàbá òun bó ṣe gbàgbọ́ wípé ẹ̀kọ́ fún àwọn ọmọbìnrin wípé kò pọn dandan, nítorí pé ẹ̀kọ́ wọn inú yàrá àdáná òun náà ni yóò parí sí, ló ṣe jẹ́ kó rán gbogbo apá sínú ètò ẹ̀kọ́ tòun náà.
Ẹ wò ó, ìròyìn yẹn ó fẹ́ máa gbòmìjẹ́ lójú nígbà tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ẹbọra òwú fúnra ara rẹ̀. Ẹ wá rídìí táwọn èèyàn fi ń pè lẹ́bọra òru gba owó gan lèèyàn dẹ́bọra òru, ẹni tó lò dídí ọdún kan nínú ìyá tó fi sọ ìtàn ìgbésí ayé rẹ̀ tó gba omijé lójú àwọn èèyàn. Ìwé ìròyìn Platform Times ló gbé jáde láàárọ̀ níyìí. Ẹ wò ó, kó tó di pé mò ń tẹ̀síwájú, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn náà kí n dá tómi gba bá padà dé ká máa tẹ̀síwájú nínú ìròyìn wa. À ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ kábíyèsí ọba aládé. Ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀síwájú nínú ìròyìn tí à ń bá bọ̀, nítorí ẹni bá lọ báyìí òun náà ni ó bá kú. Ẹ ṣe é gbàgbé ìjàǹgbara tí wọ́n jà fáwọn alága ìjọba ìbílẹ̀ gbogbo tí wọ́n fún wọn ní ìyọ̀ǹda láti máa tọwọ́ bọ àpò ìṣúná bó ṣe wù wọ́n láì ṣe wípé wọ́n ṣẹ̀ ń lọ gbowó lọ́wọ́ àwọn gómìnà. Ṣùgbọ́n o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fún wọn lẹ́nu wọn jókun ẹ̀ lẹ̀. Wọ́n ṣèkìlọ̀ fún àwọn alága ìjọba ìbílẹ̀ wípé bẹ́ẹ̀ bá torí pa fún yín níyànda tẹ́ wá náwó ìjọba àpapọ̀ ní ìnákúnà bó ṣe wù yín, kélé ó gbé yín, ẹ máa ṣẹ̀wọ̀n. Ìwé ìròyìn Platform Times náà ló gbé yẹn jáde láàárọ̀ ní bíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń kìlọ̀ fún àwọn alága ìjọba ìbílẹ̀ lórí àwọn owó tí yóò máa ti àpò ìjọba, èyí tí wọ́n pè ní Federation Account Allocation Committee, tó máa ti àpò ìjọba bọ́ sí àpò wọn. Ẹni tó jà fún wọn òun náà ni ó ń gbẹnu ìjọba sọ̀rọ̀, ìyún ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún ọ̀gbẹ́ni Lateef Fagbemi, tó jẹ́ ẹ̀kan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni ó ń kéde ìpinnu ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lánàá ọjọ́bọ̀ Thursday níbi ayẹyẹ kan tí wọ́n ṣe tó jẹ́ ayẹyẹ ẹlẹ́ẹ̀kẹtàdínníọgbọ̀n irú rẹ̀ ní ọdọọdún tí ó jẹ́ ti tàwọn tí ń kọ̀wé jàfẹ́tọ̀ ọmọnìyàn, Human Rights Writers Association of Nigeria, nílùú Àbújá. Fágbèmí ló wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn alága ìjọba ìbílẹ̀ pé wọ́n ní agbára kan táwọn gómìnà ní, wọn tí wọ́n pè ní immunity, pé wọ́n ní àwọn orí ọ̀fẹ́ kan táwọn gómìnà ní tí wọ́n ń jẹ àǹfààní rẹ̀, pé fún ìdí àyè tí wọ́n fi jẹ àǹfààní eléyìí, bí wọ́n bá kófìrí alága ìjọba ìbílẹ̀ kankan eléyìí tó ṣe àṣemáṣe, tó náwó ní ìnákúnàá, tí tó fowó ìlú ṣe nǹkan tí ò jẹ́ kó fi ṣe, wípé yóò fojú ba òfin, yóò sì ṣe ẹ̀wọ̀n rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Alákòóso ìlú náà ni ó ń ṣèkìlọ̀ yìí fún àwọn alága ìjọba ìbílẹ̀ bí wọ́n ṣe ti gba ìyọ̀ǹda láti máa ná owó bó ṣe wù wọ́n. Fágbèmí wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lára àwọn nǹkan tó wà nílẹ̀ tó ń dàbí ìdojúkọ tí ń bẹ ní ọwọ́ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni ó tún dàbí ètò ìdìbò, tó tún jẹ́ wípé ètò ìdìbò yìí làwọn ti fà á lé àwọn gómìnà gómìnà lọ́wọ́ láti máa ṣe ìṣàkóso rẹ̀, ṣùgbọ́n tí àwọn sọ pé kí owó kó máa wọlé lórí sòsì sí àpò àwọn ìjọba ìbílẹ̀. Wá sọ ní fún wọn, ó tún tẹnumọ́ wípé alága ìjọba ìbílẹ̀ o àtàwọn kánsẹ́lọ̀ ẹ̀ náà àǹfààní kan táwọn gómìnà ní, tẹ́ bá lọ ṣe bí àwọn gómìnà tẹ́ bá lọ fara rú wọn, ẹ máa fara balẹ̀ báyìí, ẹ máa fi jẹ ẹgbà òun náà ni o, wípé bẹ́ẹ̀ bá ṣe àṣemáṣe, ẹ á fojú yín kàtà òfin, ẹ tún ṣẹ̀wọ̀n. Ẹ wo ìwé ìròyìn Platform Times náà ló ń ṣàlàyé fún àwọn alága ìjọba ìbílẹ̀ pé ìjọba àpapọ̀ sọ pé ẹran tá a fún yín àjòkun ẹ̀ lẹ̀ o, okùn ẹ̀ ń bẹ lọ́wọ́ wa o, Bẹ́ẹ̀ bá ṣàṣemáṣe, á fa ẹran ọ̀hún náà mọ̀ yín lọ́wọ́ tó jẹ́ pé ẹ sì lé ẹran ọ̀hún náà wá. Bẹ́ẹ̀ bá lé wá, á fọwọ́ wa, á fi gan nìyí, á tì yín mọ́nú túbú. Òun náà ní ìwé ìròyìn yẹn gbé jáde ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, lórí ọ̀rọ̀ "we no go gree o, we no go gree, láéláé, never, we no go gree", lórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ ṣe ìwọ́de ní ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù tí ó ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lánàá òde òní yìí ló ti sọ̀rọ̀. Ó ní kò sí ìjọba kí ìjọba kan tó máa fàyè gba ìwọ́de tó lè mú kí ẹ̀mí ó sọnù tàbí kí dúkìá kó bàjẹ́. Wọ́n sọ eléyìí níbi ìpàdé kan eléyìí tí ó ṣe pẹ̀lú àwọn gómìnà tí wọ́n dìbò yàn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC àti àwọn ọba aládé aládé ní ilé ìgbé ààrẹ tí ń bẹ nílùú Àbújá, ní ọ̀nà àti lè dáàbòbò àwọn ará ìlú lórí ètò ìfẹ̀hónúhàn àti ìwọ́de tí wọ́n ní wọ́n fẹ́ ṣèyí lórí wípé ebi ń pa àwọn aráàlú. Kó tó di wípé ààrẹ ọ̀hún náà ó ní ìpàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà, òun ni àwọn gómìnà ni wọ́n ti ṣe ìkìlọ̀ lórí ìwọ́de yìí, tí wọ́n tún rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí wọ́n ń ṣe ìpinnu ìwọ́de wọ̀nyí pé láti kó ìpinnu ọ̀hún náà sínú àpò wọn, wípé kí wọ́n fi ìdẹ́nu kí wọ́n sì fún ìṣèjọba tí ń bẹ lórí àléfà yìí ní àsìkò díẹ̀. Ṣùgbọ́n o, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan tí wọ́n pè ní National Youth Council of Nigeria lánàá òde òní yìí ni wọ́n ti pàṣẹ fún àwọn ẹgbẹ́ àwọn ọ̀dọ́ kan tí wọ́n tó 184 níye láti dúró gírígírí báyìí, kí wọ́n gbáradì sílẹ̀ fún ìwọ́de onígbogbogbò ní oṣù kìíní, ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún náà, kábíyèsí ọba láyélúwà nọ́mbà 1 nílẹ̀ Yorùbá, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ọ̀dọ́ pátápátá eléyìí tí wọn náà ti pinnu láti gùn lé ìwọ́de yìí, wípé kí wọ́n má gùn lé ìwọ́de, pé nítorí àwọn tó ṣeé ṣe kí wọ́n jágbà lọ́wọ́ wọn, àwọn ọmọ gànfẹ́ tí wọ́n máa jágbà lọ́wọ́ wọn. Wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìwọ́de lóòótọ́ àti ìfẹ̀hónúhàn ẹ̀tọ́ ni o lábẹ́ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé a lè fi ìfẹ̀hónú wa hàn, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé bí amòòkùnṣìkà òun ni wọ́n. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ìyún kábíyèsí ọba Ọ̀ọ̀ni tí Ilé-Ifẹ̀, pé ṣé ẹ rí àwa táwa náà sọ̀rọ̀ yìí, òbí ni wá. Bí mo tilẹ̀ jẹ́ kábíyèsí, èmi náà jẹ́ òbí tí mi ò ní fẹ́ kí nǹkan kan kó sọ ọmọ mi. Ṣé ẹ gbàgbé àwọn àsìkò kan sẹ́yìn lọ́dún 2020, ohun tó ti ṣe àkóbá fún àwọn mọ̀lẹ́bí kọ̀ọ̀kan lórí ètò ìwọ́de yẹn? Òun náà ló mú mi lọ sí ìpínlẹ̀ Èkó. Ṣé ẹ gbàgbé pé ní àná àti ìjẹta tí a gbéròyìn jáde wípé ìwọ́de tí wọ́n ní wọ́n fẹ́ ṣe lẹ́kọ̀ọ́, òun náà ló bá sí àsìkò tí wọ́n ní wọ́n fẹ́ gbé orò jáde. Wọ́n ní orò ó jáde ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n àwọn kan sọ pé látọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkó ni, lọ́nà tí má lè jẹ́ kí àwọn èèyàn kí wọ́n ṣe ìwọ́de. Ìjọba ìpínlẹ̀ Èkó sọ pé àní káwọn èèyàn ṣèwọ́de ní tòótọ́ o, ṣùgbọ́n o, àwa kọ́ la ní kóró ó jáde. Ìwé ìròyìn Punch ló gbé yẹn jáde láàárọ̀ ní. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti yọ ara wọn tí wọ́n wẹra wọn mọ́, tí wọ́n yẹn kàǹkàn lórí ọdún orò tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe lọ́nà àti lè fi déwọ́ ìwọ́de eléyìí tí wọ́n fẹ́ fi tako ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí wípé kò ṣe dáadáa, tí wọ́n ní yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nínú ìgbéjáde ọ̀hún náà ni wọ́n sọ wípé ìjọba fúnra rẹ̀ òun náà ni ó bọ̀ fún gbogbo àwọn ẹlẹ́sìn gbogbo, ṣùgbọ́n òun tí àwọn nǹkan ni àwọn sọ eléyìí nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Punch sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ Thursday lórí ẹ̀rọ abánisọ̀rọ̀, ẹ̀rọ alágbèéká. Ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn sí gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀hún náà, Babájídé Sanwó-Olú, ìyẹn ọ̀gbẹ́ni Gbóyèga Àkọsílẹ̀ náà ni ó bẹ̀rẹ̀ sí ní dá wọn lóhùn lóríṣiríṣi nígbà tí wọ́n ń béèrè ìbéèrè ní ọwọ́ rẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ìpè ìjọba fúnra ara rẹ̀ wípé kò sí ohun tó kan ìjọba fúnra ara rẹ̀, pé wọ́n lè dá ìjọba ò lè dá Ẹlẹ́sìn kankan dúró láti má ṣe nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, ṣùgbọ́n o kí wọ́n yọwọ́ tìjọba pé ìjọba òun náà ni ó sọ eléyìí. Ó ní ìjọba gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ nítorí pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ bí àwọn mùsùlùmí ṣe ń ṣe ọdún tiwọn lásìkò tiwọn, òun náà ni àwọn Kìrìsìtẹ́nì ṣe ọdún tiwọn lásìkò tiwọn. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà a lè ní káwọn náà kí wọ́n máa ṣọdún tiwọn lásìkò tiwọn, ṣùgbọ́n o ẹ yọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ yọwọ́ wọn kúrò bẹ́ẹ̀ pé afẹ́ṣe lè lọ́nà àti lè fi ndé wá àti lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n máa ṣe ìwọ́de ni. Ẹ ti wá gbọ́ báyìí bí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà Sanwó Olúṣọlá Sanwó-Olú Babájídé tí wọ́n ṣe gbẹnu rẹ̀ tí wọ́n fi sọ pé àwọn kan làwọn sọ pé kí wọ́n gbé orò jáde. Àsìkò orò ló tó, ó jẹ́ àsìkò tí wọ́n máa ń ṣòro ní agbègbè yẹn. Kì í ṣe wípé nítorí ìwọ́de tí wọ́n fẹ́ ṣe. Lóòótọ́ àwọn ò faramọ́ ìwọ́de ọ̀hún wípé bóyá kí wọ́n ṣe ìwọ́de tí wọ́n ní wọ́n fẹ́ fi fẹ̀hónú hàn lórí bí ebi ṣe ń pa àwọn èèyàn. Àwọn ti rawọ́ bẹ̀bẹ̀ sí àwọn ará àgbègbè kí wọ́n ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì nítorí pé kó má dàbí ẹni pé ìpínlẹ̀ Èkó tún ń gba orúkọ nígbà kejì. Ẹ mọ̀ pé ìpínlẹ̀ Èkó ló gborúkọ lọ́jọ́ kìíní àná. Lóòótọ́ àti lódodo àwọn ìpínlẹ̀ mìíràn wà tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ láabi ṣẹlẹ̀ lásìkò tí EndSARS yẹn, ṣùgbọ́n ti ìpínlẹ̀ Èkó ní tógèètì Lẹ́kì òun náà ni èyí ló wọ́pọ̀ nígbà náà tí ìròyìn ẹ̀ tó sì kilẹ̀ pé nítorí ẹ̀ yìí àwọn náà fi rawọ́ bẹ̀bẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó ní orò dé, àwọn kan làwọn sọ pé kí orò jáde o. Àsìkò orò wọn òun náà ni ó tó. Nígbà tí àsìkò iléyá bá tó tí àwọn èèyàn fẹ́ fi ẹ̀hónú hàn, a lè sọ pé bóyá nítorí àsìkò iléyá tó làwọn èèyàn ṣe fẹ́ fẹ̀hónú hàn. A lè sọ pé torí pé àwọn èèyàn fẹ́ fẹ̀hónú hàn ni àwọn èèyàn ṣe fẹ́ ṣe iléyá. A mọ̀ pé nínú oṣù kẹjọ yìí, kódà nínú oṣù kẹjọ ni wọ́n máa ń ṣe ẹ̀bẹ̀ ni pé August 20 òun náà tún ní ayẹyẹ lọ́ máa ń sàmì sí culture day, bí àṣà àti yẹ fún gbogbo àwọn ẹlẹ́sìn kan àbáláyé. Ọjọ́ yẹn náà ni mo mọ̀ pé oṣù kẹjọ yẹn fẹ́ dàbí oṣù àwọn ẹlẹ́sìn àbáláyé táwọn náà máa fi ń ṣe ayẹyẹ ti tọ̀dọ̀ tiwọn náà. Ìyẹn jẹ́ bí ìròyìn yẹn ṣe jẹ́ ní ìpínlẹ̀ Èkó wá. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Punch níbi tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ti ń rawọ́ bẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dákun, ẹ máa bọ̀, ẹ kúrò nílẹ̀ àjèjì, pé àjò lè dùn kó nílé kó máa rèlé, pé ní gbogbo ìgbà tí wọ́n bá tẹ̀ ń wà ní ilẹ̀ àjèjì o, pé kí wọ́n máa rántí ilé, pé kò sí àjò tó máa dùn títí tó máa dàbí ilé. Òun náà ni ó ń pe gbogbo àwọn tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè pé kí gbogbo wọn kí wọ́n padà wá sí ilẹ̀ bàbá wọn láti lè wá kọ́ ilé iṣẹ́ ńláńlá àti láti lè wá fi èròǹgbà ti tọ̀dọ̀ tiwọn náà, ìgbìyànjú ti tọ̀dọ̀ wọn náà kún ohun tó wà nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lọ́nà àti lè jẹ́ kí orílẹ̀‐èdè Nàìjíríà kí ó tẹ̀síwájú. Ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tí akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ìyún George Akume tó ń ṣojú rẹ̀ tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ eléyìí tí wọ́n ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní òkè òkun ti tọdún 2024 nílùú Àbújá ọjọ́bọ̀ Thursday. Wọ́n ní Tinubu òun náà ni òun sọ wípé òun retí gbogbo àwọn tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè láti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àti lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà yìí. Fún ìdí èyí lòun ṣe ń pe gbogbo wọn pátápátá láti lè wá sí orílẹ̀-èdè yìí látàrí gbogbo àwọn ìdojúkọ àti ìlà lórí ta ní lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, pé yóò lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó gbé wọn sókè sí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu eléyìí tí George Akume tó ń ṣojú rẹ̀ nílùú Àbújá nígbà tí ó ń bá àwọn orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ tí wọ́n wà ní òkè òkun lánàá náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ yìí pé ẹ jọ̀ọ́ o, àjòlèdò kó nílé máa wálé o, ẹ jẹ́ kí gbogbo aká padà sílé, kí gbogbo akájọ wa máa fọwọ́sowọ́pọ̀ láti ṣe eléyìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, gbogbo ẹgbẹ́ ìyẹn tó ń ṣojú àwọn ọmọ orílẹ̀-èdè, àwọn ọmọ ilẹ̀ Yorùbá ló mà ti rọ gbogbo àwọn tí wọ́n ṣe ìpinnu láti ṣe ìwọ́de nítorí ebi ń pa ará ìlú yìí láti fi ìdénú láti jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re lọ́jọ́bọ̀ Thursday ló ti rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí làásìgbò eléyìí tó wà nílẹ̀ lọ́wọ́ yìí, lórí bí wọ́n ṣe fẹ́ fi ìfẹ̀hónú hàn lórí bí ebi ṣe ń pa àwọn èèyàn. Nínú àtẹ̀jáde ilé tó jáde látọwọ́ ẹni tó jẹ́ Akọ̀wé ìpolongo rẹ̀, ìyún Jàre Àjàyí, òun náà ni wọ́n ti ń fi eléyìí rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá wípé ẹ bá bá ro ti dídùn fún àhọ̀rọ̀ adégun, tá a bá sì wò béjò ṣe gùn tó, òun náà ni àfẹ́ ẹ̀sùn ìjọ̀hún náà, àfàìmọ̀ kí a máa sùn ilé. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé kí a fún ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí, kí a fún ní àsìkò díẹ̀ sí i láti lè jẹ́ kí wọ́n lè gbé gbogbo àwọn ìgbìyànjú àti gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe láti lè gbé síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Pé gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yẹ ká máa wọ́nà àbáyọ ní lórí gbogbo àwọn ìdojúkọ tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Pé ìpinnu àti ṣe ìwọ́de yìí kọ́ ni ọ̀nà àbáyọ, pé ká sì má gbàgbé àwọn ìdojúkọ tá a rí ní ti àsìkò EndSARS lọ́dún 2020, eléyìí tó jẹ́ pé ó sì tuntun ní ọkàn oníkálukú wa, tó sì dàbí àpá eléyìí tí kò lè parẹ́, ká má tún lọ dá ìmí lẹ̀. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí Afẹ́nifẹ́re tí wọ́n sọ jáde ní òwúrọ̀ òní yìí. Orí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re yìí, òun náà ni a ti máa mú ẹ ṣe àdàgbé ètò rọ̀ sí tá a máa ṣẹnu ní dèdè ṣebí láàárọ̀ òní yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tá a jọ ṣe ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ òní yìí. Títí dìgbà tá a tún máa fi pàdé láyọ̀ àtàláfíà láfi pàdé o. Ẹ má gbàgbé, ẹ bá wa ṣe ẹ̀rẹ́ jẹ́ kódélé kódókó, ẹ bá wa pín lógúnlógún, ẹ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n lórí ìkànnì BGI TV níkànnì tá a wà yìí. Ẹ ṣeun púpọ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, Oyèlẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi, Olómi Ọgbọ́n ló ń sọ fún yín pé ó pín ọ̀sẹ̀ yìí kò ní jọ̀pọ̀ ìgbé ayé wa. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.